Bàbá Ọ̀yọ́ ti dé. Ó ti
My sunshine lady,
Akúnlẹ̀ ìjú olólùfẹ́.
My pretty Susie,
Ẹ̀yin fún jọ̀wọ́ ọmọge.
Ó múnú mi dùn.
Bó ṣe fífẹ́ ṣàyẹ́sí.
My pretty Susie,
Àtúmọ̀ṣẹ́ tó máa ṣe báyìí kò kúkú ṣe iṣẹ́ bẹ́ẹ̀dì mọ́ ni, àmọ́ṣẹ́ tó fi máa ṣe é sí báyìí. Ó máa gbà ó, bàbá Ọ̀yọ́ sọ.
My pretty Susie,
Ẹ̀yin fún jọ̀wọ́ ọmọge.
Ó múnú mi dùn.
Bó ṣe fífẹ́ ṣàyẹ́sí.
My pretty Susie,
Ẹ̀yin fún jọ̀wọ́ ọmọge.
Ó múnú mi dùn.
Bó ṣe fífẹ́ ṣàyẹ́sí.
Bàbá Ọ̀yọ́.
Ó ti dé.
Bàbá Ọ̀yọ́, ṣọ́ ti gbọ́n lé ṣá. Ìwọ ni gbogbo nǹkan tó kó sọ́run yìí. Mo dúró sọ́kàn yìí, mo kàn ń wẹ̀ bóyá ń ṣe. Àbọ̀ ìwọ ní kí tó gbé sọ́run tó tún kọrin sí ní o ṣe birthday party tó máa ń ṣe. Mo kàn ń ṣe, mo kàn bàbá Ọ̀yọ́ ti dé, bàbá Ọ̀yọ́ ti dé, ibo ló dé sí?
Ọ̀ dá kankan mọ̀ Ọlọ́run sọ̀mọ̀ pé gbogbo ẹni mo mọ̀ ṣe ni.
Gbogbo kí ló ń ṣe? Gbogbo kí ló ń ṣe, bàbá Ọ̀yọ́? Jẹ́ kí Sọ̀ni gbẹ́ mú pẹ̀lú orí tó nǹkan, ó fẹ́ borin Sọ̀ni jáàbì.
Ó ti rí gbọ́ ni.
Pé kí ni o?
Pé Unique àti Freedom TV wọ́n ń gbé èmi àti Sunny Adé bọ̀ wá sí ayẹyẹ foundation ní ìlú Ìjẹ̀ṣà.
Ẹ́, bàbá Ọ̀yọ́, Freedom TV àti Unique FM wọ́n ń gbé wọ pẹ̀lú Sọ̀ni Adé bọ̀ wá sí Ìlú Ìjẹ̀ṣà. Ṣé Sọ̀ni Adé lè bá wọn kọrin ṣá pẹ̀lú kí tó gbé sọ́run yìí? Wọ́n náà fẹ́ràn ṣe bí Sọ̀ni Adé. Sọ̀ni Adé máa lé ẹ̀dá lórí stage ìjọ yẹn ni.
Ní ọjọ́ 14 oṣù kejì ní Ayẹni Foundation Hotel ní dédé aago 12 ọ̀sán ní ìtùngbà máa bẹ̀rẹ̀.
Bàbá Ọ̀yọ́, wọ ìjọ ni wọ́n bẹ̀rẹ̀ jìtá ọmọ ìgbà tí Sọ̀ni Adé ti ń ta jìtá tó.
Kí ni wọ́n mọ̀ ń tiẹ̀? Ọ̀ mọ̀jú kó mọ̀ ògóró lọ́ ń tiẹ̀. Ògóró ni ṣáá.
Mo sọ fún ẹ pé má máa pè mí lólógógóró mọ́. Ṣé oró gógó lẹ́nu mi ni tó máa ń mi lógógóró, mi lógógóró?
Ọ̀dà má bínú, wo mo fìfẹ́ pè ẹ́ ní ọjọ́ 14 oṣù kejì ní ọjọ́ àyájọ́ olólùfẹ́ ní Ayẹni Foundation Hotel ní Ìdó-Ìjẹ̀ṣà. Chief tenant, àǹkárá ló fi máa wọlé o, àǹkárá ló máa wọ̀ wá o.
Bàbá Ọ̀yọ́, ẹ̀hẹ́n, ìgbà tó náà ká mo máa fi wọlé ókè mi, mo ti máa wá rà ká tí máa rà tí máa fi wọlé.
Lọ sí Unique location ní G177 location, wàá rí àǹkárá rà níbẹ̀. 5,000 péré náà ni, ọ̀pá mẹ́fà owó takọ̀ mọ́ ni. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá nílé, kẹ́ wá wo èmi àti bàbá Sunny Adé àti Mega 99 ní Ayẹni Foundation Hotel ní dédé aago 12. Ẹ̀yin olólùfẹ́ bàbá Ọ̀yọ́, ẹ máa gbádùn mi lọ́jọ́ yẹn gangan. Ẹ wo jìtá mi gangan tí mò ń gbé bọ̀ lélẹ́yìí tí mo máa pàfọ́ọ̀mù fún yín láti Bàbá Ọ̀yọ́ ti dé, ó ti dé, jìtá ti dé, ó ti dé, ó yá, ẹ má miss ẹ̀.